Ọmọ ọdún 15 fipá já ìbálé ọmọ ọdún 5 lẹ́kọ̀ọ́. Ọmọdékùnrin ọmọ ọdún 16 kan, Tósìn Olóyèdè, tó fipá já ìbálé ọmọ ọdún 5 nílùú Èkó ti fojú ba ilé-ẹjọ́ májísíréètì tó wà lágbègbè Ọgbà lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀. Ilé-ẹjọ́ náà sì ti pàṣẹ pé kí wọ́n sì lọ́ọ́ fi ọmọ náà pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n àwọn ọmọdé ọkùnrin tó wà lágbègbè Ọ̀rẹ́gun, Ìkẹjà títí di ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2023 yìí. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọ́n ní ọjọ́ 25 tí àwọn ọmọ Nàìjíríà lọ́ọ́ dìbò láti yan àwọn adarí tuntun lórílẹ̀‐èdè yìí ní Tósìn lo àǹfààní ilé tó dá láti fipá já ìbálé ọmọ ọdún 5 ọ̀hún. Agbèfọ́ba Hakeem Raji tó fojú Tósìn bá ilé-ẹjọ́ níwájú onídàájọ́ B.O. Ọ̀ṣúnsanmi, ó ní ọ̀kan lára àwọn ọmọ ayálégbé nínú ilé tí Tósìn ń gbé nílùú Ìkòròdú ní ọmọ ọdún 5 náà. Lára àwọn tó wà nílé-ẹjọ́ náà jẹ́ kó yé wa wípé bí ọmọ ọdún 5 ọ̀hún ṣe fojú kan Tósìn ló ti bẹ̀rẹ̀ sí ní sunkún tó sì ń sá fún un, èyí tó ya ọ̀pọ̀ àwọn tó wà níbẹ̀ lẹ́nu. Wọ́n ní bàbá ọmọ náà lọ dìbò lọ́jọ́ náà ní àsìkò ọ̀hún ló sì rí i gẹ́gẹ́ bí àǹfààní láti fi ṣiṣẹ́ búburú náà láì mọ̀ pé àṣírí máa padà tú síta.